Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gbogbo mú kẹ̀kẹ́ ẹ kú gbàgbó gbàsígbà sọ̀hún alpha. Èló leléyìí ó jàre? Eléyìí ó ní sífà bá mú síta, wọ́n ló ní sífà 23,000. Bó ṣe ṣerun mi ni kí lẹ fẹ́ máa dà wọ́n dà. Ẹniọlá fún wọn ní kíní fún wọn ní wifi lọ́dọ̀ wa, fún wọn ní wifi lọ́dọ̀ wọn. Mo fún yín discount 20 kìíní, 20 kìíní kan mo fún ẹ. 26, so ẹ san 320. Ẹ ṣe rẹ ti try látàárọ̀. Ẹ ṣe, Ọlọ́run àbá mi nífẹ̀ẹ́ yín, ojú òní tì í. Ẹ̀yin náà mo wá wá wọ́ fún àti màmá tó àwọn mọ́mì tó oníbẹ̀ẹ́dì tán dìde. Ṣàlàáfíà lẹ́wà. Ẹ wo bó ṣe ń lọ bẹ̀ yẹn o. Ṣáàdì ọláàtì látòrí TikTok, ẹlẹ́ẹ̀ní bra 40 dd. Ẹ má wọ̀rí, ẹ pè mí lórí 07060403600. Ẹ máa send message mi ni o. Ẹ má kàn pè mí kẹ́ ẹ kàn send message lórí WhatsApp mi. Ẹ send message, òun ló máa pè wá. Tẹ́ bá pè mí yẹn, mo lè má tètè gbé, àti gbà mí mo lè má gbé gan because ẹ̀yin èèyàn, ẹ ní kí n pin nọ́mbà mi, mi ìmọ̀ ṣe lórí YouTube. Nọ́mbà mi máa wà lórí, ẹ lọ gbọ́ fídíò mi, nọ́mbà mi wà lórí ẹ̀. Má fi nọ́mbà mi sórí àwọn jó sọnù báwọn kan ṣe ń pè wọ́n á ló ń jí jó sọnù. Ẹ̀yin tẹ́ ẹ̀ fún wa ní gift yẹn látòrí TikTok, mo máa kí yín kẹ́. Ẹ̀yin tí Facebook, ṣàlàáfíà lẹ́wà. Ibi làwà wà o, mi ní wá yín tí o. Gbogbo ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì tó wá bá mi rajà ń bí, ẹ wà ní wówó tì kẹ́. Látàárọ̀ nínú òjò, àwọn èèyàn tún wá bí, àwọn èèyàn tún wá bí. Ẹ máa ṣe, ẹ máa foṣòdì lẹ, máa fèkó lẹ, ẹ dẹ̀ máa wá bí. Sísítà kan láàárọ̀ yìí, Abẹ́òkúta náà ti wá, Sísítà Grace kẹ́hìn rántí pé mo rántí orúkọ yín. Ẹ ṣe, ojú òní tì àwọn náà, wọ́n balẹ̀ jẹ́ gidi. Family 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 náà wá bí. Mọ́tọ́lá ní power tap please. Báwo náà ṣe ń ṣe power tap yẹn kò tí ì yé mi. Mi wọ́n bá ṣe TikTok yẹn ò tí ì yé mi rárá. Mo dẹ̀ kó gbẹ́yìn tá wà lórí TikTok yẹn gẹ pápá, ẹ̀yin tẹ́ wà lórí IG, ẹ̀yin tẹ́ wà lórí Instagram. Instagram yẹn ẹ máa ń wọlé wá gidi ni. Àti tó tẹ̀lé mọ́ mi wọn wá bíbá ìtàn fẹ́ ṣe bẹ́ẹ̀ de orí Instagram náà ti wá. Ẹ máa ṣe 20 kí lẹ pé ṣé ènìyàn ọrùn mi 23,000. Ó tún ní silver, ó ní silver. Àwọn ẹ̀ta àṣẹ ìjà ni ó kàn yá wọ ni. Ẹ̀rí mo ti rí lọ́ọ̀kì irun mi. Ọmọ yẹn wá fẹ́ máa bá mi gbá àjọ, mo ní bá má fọwọ́ kàn, ó bá máa kan mí, máa dùn mí, bá máa dùn mí. Bá mi pe ṣeun, ó ń sẹ́ǹdì kankan sí mi pé here is it. Mi ò mọ nǹkan tó fi ń wọ̀n mi, mi ò lè wò receipt kọ. Ṣeun ó ń sẹ́ǹdì kankan bóyá ibi tó ti lọ gbóúnjẹ ọdún fún wa. Fáǹsì bí tí mo náà dé láti kìnìún yẹn, wọ́n ń ṣọdún lè ní ẹran mẹ́ta náà pa, ẹran mẹ́ta náà wá ní kí bọ́ọ̀ wá aláṣẹ. Mo bọ́ mo aláṣẹ, mo bá pe ọmọ mi tó wà ní kóòdù yẹn, mo ní kóòdù ni à aláṣẹ ò lè ta ègé lọ kóòdù, àwọn èèyàn wà kóòdù yẹn tó fẹ́ ṣiṣẹ́. Mo ṣe pé dọ́tà mi nìyẹn, Sẹ́ríkì àrùn Sẹ́ríkì wá sínátà bá mi wá aláṣẹ fún sísítà mi, ẹran mẹ́ta náà pa náà ní kí n má mi gbọ́dọ̀ máa wá ẹran mọ́ wá o, kí n rán mọ́ wá gbóúnjẹ ọdún o, kí èmi àní wọ́n tún ti wá dákàrà remembrance, wọ́n máa ṣe remembrance àwọn parents wọn nana àti àtúbà kà ránṣẹ́ o. A máa jẹ jollof rice, a máa jẹ ẹran ọdún tó bá wọn ẹ̀kọ́ la rí mọ́lẹ̀ kò kàn mí.
Sister mi, bá mi gbé ilé wa ọlọ́wọ́ síbí, ọlọ́wọ́ síbí. Ó di ẹrù rẹpẹtẹ ránṣẹ́ sí mi, èmi ò rí irú ẹ̀rí níjọ́ mo ti rìn. Kúlì kúlì aláta yìí ó ga. Kí ló dé? Má pa mí, ọlọ́wọ́ síbí, ṣàánú mi. Ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ tó ṣe, ó ṣe báyìí dè, kò sọ fún mi. Mo wá rí lórí social media. Kó dáa, kò dáa, máa ṣe báyìí fún mi. Ó gbẹ̀kú wo ọ̀rọ̀ ìṣubú ló fún un. Ọmọdé gbà mí, àbúrò mi ni ọmọ ẹ̀gbà mọ́lì ṣàbí ẹ̀kún èrè. Ah! Sunday mi ti dùn, Sunday mi ti dùn, Sunday mi ti, Sunday mi ti dùn, Sunday mi ti dùn, Sunday mi ti dùn. Tó bá wù ẹ́ kó pàtẹ́wọ́, mi ò ní fún yín jẹ. Olùkọ́ sọ́wọ́ àlẹ́ ó ṣe gidi kọ̀tínú. Ọpẹ́lọpẹ́ rẹ wàrà rè, ọpẹ́lọpẹ́ rẹ ayé ìbáyẹyẹ mi, ọpẹ́lọpẹ́ wàrà ẹwẹlẹ dòdò kíndín, dòdò kíndín lélẹ̀. Ọlọ́run tí kò tètè báyìí.
Wọ́n ti yọjú bọ̀.
Ẹ wàrà wọ́n ti dé.
Ó dàbí aláǹgbá yìí.
Ẹ má ṣe ọ̀rẹ́ ẹ ṣe ń ta bẹ̀rẹ̀.
Ṣé tó fẹ́ ṣe? Ó dàbí aláǹgbá yìí.
Wàrà dídí lélẹ̀, wàrà dídí kéré.
Ẹran dídí.
Ayé mi dà sẹ́.
Ṣé ẹni ọdún lélẹ́yìn?
Kí tiẹ̀?
Àwọn bí ó ṣe rí.
Kí tiẹ̀? Gàrí rè. Ah, gàrí ẹ̀dẹ̀ máa ń bẹ́lẹ́.
Máa ń bẹ̀rẹ̀ gùn wà látara.
Ah.
Ọmọ gàrí yẹn gan.
Kúlí náà tún wà ń bẹ̀.
Owó tí o.
Àti mílíkì.
Ah, ọlọ́wọ́ síbi ó mà ní owó tí ebi ò mà ní pa ẹ̀. Ah.
Àmín.
Ah, ṣé ẹ̀ tí ní gbogbo ọtí mọ́tò tó bá rẹ̀ kó máa rojọ́ lọ́kùn kó wà.
Mummy ò máa já.
Torí ọlọ́wọ́ síbí máa gbé bọ̀bọ̀ fún àwọn àmàyà yìí náà ní àfiṣe.
Ah!
Ah!
Bá mi lè tó jábọ̀ yẹn.
Ikú pa, ikú pa. Èèyàn bá mú kó jẹ́ láì gba mú eléyìí wá ṣìṣì láì gba láì gba pẹ̀lú ọpẹ́lọpẹ́ tó lọ lọ́wọ́ síbí.
Má fi sẹ́nu o.
Ah, weekend mi lọ́la yẹn, èmi pípù màmá ra mú red wine bá ń gbé lélẹ̀ tí n bá fi. Ah, wọ́n ti palẹ̀ mọ́. Ta ló mú kinní?
Ìbá kó mẹ́tẹ̀ẹ̀ta.
Ṣẹ́ẹ̀rí báńkì wa mélòó nìyẹn?
Mẹ́ta ló jábọ́. Mẹ́ta ni.
Ọlọ́run ló bá mú ẹ̀mẹ́tẹ̀ẹ̀tẹ̀ yẹ mu. Wọ́n ti mú, wọ́n ti mú. Ṣé ẹ̀yin fẹ́ ilé àbí kíní kí n fún yín? Owó ẹ̀fẹ́ ilé wàrà lélẹ̀, wàrà dídín, wàrà kan sí ń ah fún mọ́mí ẹ̀ tẹ̀sí ẹ̀ ẹ fún kọ́sọ́mà. Tẹ́ ẹ bá tún gbèrè sí mi fún yín o, tó bẹ́ẹ̀ ṣẹ́nu yẹn o, ó dùn bàjẹ́ bàjẹ́.
Wàrà lè yóò ṣe wàrà nẹ́rùn.
Ẹ́.
Kò lè yóò ṣe wàrà nẹ́rùn. Confirm ni.
Wàrà ní òjò.
Ọlọ́run. Ó mẹ́.
Ó lẹ̀.
Ẹyẹ ìwòran.
Ó ti jẹ ó lẹ̀. À ń jayé lóko. Ẹ kì í ṣàánú ìpín fẹ́ because èèyàn gbọ́dọ̀ jẹ́ kan kọ́kàn ìbalẹ̀ lórí eléyìí, kọ́kàn yín lè balẹ̀. Ẹgbẹ́ yìí dàbí, ó dàbí chicken. Irọ́ bí mo tún fún ẹ lẹ́yọ̀kan sí fún wọn lẹ̀.
Wọ́n bá fún wọn.
Bá fún wọn.
Má fún wọn, má fún wọn. Mánígà ni máa tún fún lẹ́yìn máa fún. Ṣé láwọn àwọn ikú má irọ́ máa fún lẹ́yìn tó bá ṣe tán.
Ẹ jẹ́ bá yín fún.
Ó wà máa jẹ́rú ayé Nàìjíríà, kẹ́mi ẹ̀ máa gùn torí ọ̀lọ́wọ́ síbí. Torí òun ò síbí. Yóò wọ́n mọ gbogbo àwọn everything ṣe gan. Mọ̀ ṣe gan. Ọmọ ìkẹ́ ọ̀tẹ̀ ò mi ṣe yẹn.
Tolú ọlọ́wọ́ síbí. Máwọn wọ anybody. Ẹ bá àbúmi, kò kàn mí. Àbúrò mi Tolú. Ọlọ́wọ́ síbí. Ẹ̀yin tẹ́ ń béèrè nọ́mbà ẹ̀ lọ́wọ́ mi ni mo ṣe ń ọlọ́wọ́ síbí. Tolú ọ̀dẹ́ gbà mí. Ọlọ́wọ́ síbí. Àbúrò mi. Lucas mo ti fún ní kinní tí mo ti fún ní tó ti jẹ hotdog lẹ́nu. 07062608015, 07062608015. Kèmí ara kẹrin gan ẹ̀yìn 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 mo lè wọ́n lè kó fún ẹ̀jẹ̀ jẹ́ lọ bẹ́ẹ̀. Ọ̀ ipò fóònù ẹran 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 ilé àwọn ọdún lélẹ̀ ẹran báyìí dè lórí tó o bá wà important tán ṣe máa ṣe é dáadáa tó lọ wá bí jókòó sí.
GTB is messing up. And I don't have the card here, but I have my UBA.
Tí mo gbádùn jù ní wàrà yẹn.
You transfer it to my UBA.
Bá a mú kí fìlà àti kúlẹ̀ aláta.
Your app will open.
Ẹ jọ̀ọ́, báwo ni ọ̀dọ̀ yín bẹ̀ yẹn? Ṣé everywhere àti ìbúlú àbótí dark? Àwọn gidi kan ní wọ́n ti ń bọ̀, àwọn ọmọ ti ta yẹn ti ń bọ̀, àwọn staff mi tó kù ti ń bọ̀.
Àjẹ kọ́kọ́.
Wọ́n busy káwọn wáyé.
David ló bèrè pé kí la jẹ. Pé kí la
Kó pé wùwà òun tó kàn pọ̀ kó jẹ kọ́sìmà kan ló fún wa sí gọ́ọ̀mù lórí ẹ̀rọ wọ́n pọ̀ kọ́sìmà ló fún wa sí gọ́ọ̀mù tó kàn pọ̀ tó ń jẹ. Ẹ̀yin tẹ́ ń béèrè aṣọ tí mo wọ̀ lánàá, tẹ́ ń béèrè aṣọ yẹn, ojú ò mà ní sí nǹkẹ́ lẹ́sì àná tí ẹ̀ ń ṣe tán tà ní ṣé o gbádùn ó yá. Lẹ́sì mo wọ̀ lánàá ẹ̀yin tẹ́ ń béèrè ṣé ẹ ti rí ẹ̀yin tẹ́ ń béèrè lẹ́sì yẹn òun yòó jọ tẹ́ ń béèrè òun rèé ṣé ẹ ti rí lójú dáadáa? 150 lọ́pàá ọ̀pá márùn-ún. Mi ò rojọ́. Ṣé ẹ ṣe rí irú ẹ̀ náà rè? Ṣé ẹ ti rí 150 lọ́pàá márùn-ún lórí abẹ́ rí? Báwo lọ́dọ̀ yín? Ẹ jẹ́ fún yín ní colour gbàgbà kí n fún yín design mi. White ní gbogbo ẹ̀. Má gbé síbi kíní gàrí yẹn tó má lọ dẹ̀ sí ẹ. Báyìí mú ìtí ẹ ìtẹ́ni ọlá gbé síbẹ̀ látẹ̀kọ́ bá mi gbé wá. Ẹ mú design tọ̀hún yẹn wá. Lórí irin àwọn nǹkan tó ń tà yẹn náà fẹ́ pa wọ́n fẹ́ lu ọ lé lórí. Ṣé rí? Báwo lọ̀dọ̀ yín bẹ̀ yẹn? Ẹ̀yin èèyàn tẹ́ wà lórí TikTok, kí n tó mọ̀ pé ẹ fẹ́ràn mi lórí TikTok yẹn, wọ́n lẹ́ máa ànígbà tí mo sọ pé wọ́n fún mi gift o, tí mo sọ wọ́n ní gift wo ni wọ́n ní kan wà, wọ́n ní lion náà máa ń fún wọn níyẹn ló máa ń jẹ́ gift gidi pé yẹn ní láyé kìíní. Mo ní kí mo ti mi rí, èmi ò rí lion yẹn rí, wọ́n fún mi rí ìyẹn lájẹ́ pé ẹ love mi, ẹ ti fi ṣó, ẹ ti ṣó love ẹ fún mi lion, ẹ wá ń fẹ́ mi ní flower nìkan, flower rose. Ṣé mi wọ́n sọ fún mi pé mo fẹ́ jẹ ẹ yà lórí kinní yẹn? Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ṣé wọ́n sọ fún mi pé lébi ni mí ni tẹ́ wá fún mi ní ojú mẹ́ta kó flower wà bíbá kí n máa jẹ flower? Bóyá sọ fún mi pé gúrú màràjì ni mí, gúrú màràjì ni mí. Ebi òkè mi tí ìdàgbà débi máa gba ṣé lion ni àbí kílẹ̀ pè lion náà ọmọ yẹn pè fún mi.
Ọmọ mi ní màá mọ́mí ẹ̀dẹ̀ máa lọ́wọ́ fún yín gift, wọn ò fún yín láyọ̀. Mo ní ẹ̀ ṣé kan tún jẹ́ láyọ̀? Wọ́n lẹ̀ fún mi láyọ̀. Ẹ̀ wá ń ṣe kínní, ẹ̀ wá ń fèmí ní flower, èmi wá máa jẹ flower. A ní Facebook ní kí n monetize creator kìíní kan, wọ́n máa ń gbé message yẹn wá. Ọmọ yẹn ń rí lẹ́nìí lé mọ́mí ẹ̀. Mo ní ẹ̀ èmi tí máa ń rí lójoojúmọ́ bó mo ti ráyè, èmi ò ṣe, èmi ò gbà ni, èmi ò ṣe ni. Torí Facebook, torí mi ò monetize ẹ̀ náwọn èèyàn ṣe fi ẹmí lẹ̀ tí mo máa ń wò gẹ́gẹ́. Ìjọba rí i pé advert tí mo ti ń gbowó lórí ẹ̀ wo ikú pọ̀ tá mi. Ṣé ẹ ti rí design mi lélẹ̀? Ṣé ẹ ti rí 150 lọ́pàá márùn? Ẹ wá, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Wọ́n fi sínú lálọ́ bó ṣe yọ mí ìfẹ́ kí wọ́n white ẹ̀ máa mi ìfẹ́ àwọn white ẹ̀ ìfẹ́ kọ́ máa ẹ̀rọ ilé. Ó nẹ́nẹ́ kò fi nẹ́nẹ́ ni. Èèyàn kan máa dé bí bàbá máa sọ story 1930 fún wa bí. Ẹ̀yin tèmi ẹgbọ́n, báwo ni gbogbo ẹ̀ ṣe rí? Ṣe é rí tọ́ bá ní mo ní gíní dàkúdákúdà ní dànù. Ẹ jẹ́ ìṣàlàyé kíní kan fún yín. Tọ́ bá ní kéèyàn manipulator ayé, ah, gbé bọ́dì nìyẹn, gbé bọ́dì ti fún mi ní fìlà, gbé bọ́dì. Ọ̀rẹ́ mi before before, ọ̀rẹ́ mi before before ni ajakù dánú dànù dànù àdèjàmù. Àwọn ò gbọ́dọ̀ jà lórí social media, àmọ́ èèwọ̀ ni. Tó o bá fẹ́ ṣoríire, èèyàn mélòó ló fẹ́ bá jà lórí social media? Tó o bá fẹ́ níyì láwùjọ, èèyàn mélòó ló fẹ́ bá jà? O fẹ́ jà, èèyàn mélòó ló fẹ́ bá jà? Wá jà táyà ẹ̀ rẹ̀lẹ̀ 150,000 ọ̀pá márùn. Wá jà táyà, èèyàn mélòó ló fẹ́ máa bá jà? Èèyàn mélòó ló fẹ́ bá jà níbi tí ìlú gbé dé yìí? Ẹ̀yin ọmọ yẹn, ẹ̀dẹ̀ fún mi láwọn àkàrà tuntun tá a ṣe gbà yẹn. Ẹ fún mi láwọn àkàrà tá a ṣe gbà yẹn. Islamia, ṣé o lè wá fún mi láṣọ ọjà ni? Kí ló dé? Bó ṣe wà yìí, ó dúró re, 4,000 ni. Kò sí, kò wò, kò jẹ́ bó. Àyè tó bá bó ká ẹ̀fọ́ ọlọ́pàá mú mi. Tó bá ti bó, ẹ̀fọ́ ọlọ́pàá mú mi. ₦4,000 ni bó ṣe wà
Aṣọ yẹn.
Ní mo kàn tiẹ̀ rí.
Wàá mú mi lọ bẹ̀.
Iṣẹ́ ìfẹ́ àǹkárá ni àǹkárá wà.
Mo mú mo lè ẹ máa fún mi ní ìlẹ̀ o.
Kò má tà lọ́jà ṣọ́ọ̀bù náà ni.
Ẹ mọ̀ pé mi ò kọjú omi.
Ẹ bọ ẹ yẹ ká sọ ẹ rò pé látàrí pé látàrọ mo ti bí láti bí sínú ṣọ́ọ̀bù. Mo ṣe pé látàrọ láti bí sínú ṣọ́ọ̀bù. Ẹ̀yin kàn jẹ́ ní tó ní sùúrù ni. Ẹ rà mú ọjà wẹ̀rẹ́wẹ̀rẹ́, wọ́n dà jókòó.
Mo ti mọ̀ pé nǹkan tí máa mú pọ̀ jẹ́ ní ẹ mọ̀ pé fídíò call ni mo fi ń mú ọjà.
4,000. Sórí eléyìí náà ń pè ní onígbàsẹ̀ lọ́ńbọ̀dì, onígbàsẹ̀ 4,000. Ẹ jẹ́ kán máa parọ́ fún ẹ, kò sí nǹkan kan tó ń bóńbì kankan, kò ní í bó. Àní tó bá ti bó kẹfọ́ ọlọ́pàá mú un. Mo kàn tí ẹ̀ dẹ́ rí, mo kàn rí dìsá, mo kàn rí tán bẹ̀rẹ̀ sí ṣe náà kan send message ṣòrèlè. Ó fine bàjẹ́, ó máa dùn nọ́ọ̀sì ṣẹ́rí. 4,000 ni. Má sáré kọjá kádàrá. Jumi B, wọ́n ní see how your beautiful face now. 4K no, ọ̀pá mẹ́fà, ọ̀pá mẹ́fà rẹ̀ ₦4,000. Odidi ìró kan tó máa fi rán complete. Kódà ọ̀pá mẹ́fà yìí, ó tó dádì àti mọ́mì àtàwọn ọmọ mẹ́rin rán. Bẹ́ẹ̀ bá mú lọ́pàá kankan, ẹ̀ẹ́dẹ̀ fi kíní gbà lẹ́sẹ̀, ó tó yín rán. 4,000 lọ́pàá ọ̀pá mẹ́fà o. 4,000 lọ́pàá mẹ́fà àǹkárá tèmi o. 4,000 ní ọ̀pá mẹ́fà, 4,000. Bóyá mu wá 4,000. Àwọn ọjà tí mo ṣe gà mo ṣe ẹ wò nínú ṣọ́ọ̀bù àwa busy. Àwọn customer gan tó wọlé mọ̀ pé yes, ẹ̀rí kíkọ́lẹ̀ náà gbogbo ẹ̀ Ẹ bá tàǹkàrà lójú yìí, ẹ máa táyà.
Mo máa replace.
Ẹ rẹlẹ, ẹ replace gbọ́jà nú ṣọ́ọ̀bù mi náà ni, ọjà nú ṣọ́ọ̀bù mi ni 4,000. Ó yẹ́yà, ẹja close, kò máa tà ń tẹ́ máa jẹ́ wà. Ọmọ tó tiẹ̀ lọ tó lọ gbé oúnjẹ ọdún wa mi àti oúnjẹ ọdún mọ́ oúnjẹ ọdún tó dàpọ̀ mọ́ sára yẹn. Ẹniọlá, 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 ìjọba bàbá mi ṣáà máa lọ rẹ dìyẹn lé yàrá lọ́la, wàhálà ẹ̀ pọ̀.
Ó ṣe bá mi fi kọ́ọ̀dù yìí sínú kíní ìjọ kó má lọ jábọ́, ṣàánú mi. Eléyìí.
Bí iná ẹ̀wò náà máa ti dẹ́, ṣé mi ní lọ ṣọ́ọ̀ṣì máa sì mọ́rọ̀ lẹ́mi? Ṣé bí mo kàn fẹ́ ẹdìyẹ ìmọ̀ràn yẹn wù mí jẹ gan, yẹn wù mí jẹ gan. Ẹ̀yin tèmi ni mo wá ibi tí mo ti wá ń ẹ má yẹn tẹ̀ ló bá di lálẹ́ àná, n bá ní kí n tiẹ̀ wo díẹ̀ nù ohun tó ń ṣẹlẹ̀ o. Mo bá gbé sí Pause and Ponder, Pause and Ponder. Kí ní tẹ̀ wá ẹ̀gbọ́n tó wà lọ́ndà, bóyá ẹ̀gbọ́n ni kí n pè ní, bóyá àbúrò, nítorí ẹni tá a rojú ẹ̀. Ẹ̀gbọ́n yẹn ẹ̀ fi bẹ́ẹ̀ wá òkè ẹ̀ gbádùn ẹjọ́ náà. Ẹ̀ wá máa sọ pé ọba ńlá yọ̀ ẹ́ fún ìṣèkì nígbà tá a bá lẹ́fún tèmi ṣèkì, irú Pause and Ponder yẹn ń kọ́ iná tààràrà èmi sì dà. Ẹ bá ní ẹ̀fù tèmi ń ṣèkì, kí lẹ fẹ́ sọ fúnrú Pause and Ponder? Ẹ bá lẹ́fù tèmi ń ṣèkì, kí lẹ fẹ́ máa sọ fúnrú ọ̀rẹ́ mi before before ìyewé ẹlẹ́fù tèmi ń ṣèkì? Ká má parọ́, ká má jà, inú èmi àti èmi Pause and Ponder àti Yewé, ta ló máa wọ ọ̀run rere ní àárín àwọn? Mo ìparọ́, ẹ kàn jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Ẹ má parọ́, ẹ má jalè, ẹ má fàbòsí sí kọ́ má ṣèké. Èmi, Pause and Ponder àti Yewé, ta ló máa wọ ọ̀run rere? Èmi bí mo ṣe wà yìí, èmi lèmi máa jẹ́ kinní lẹ́nu ọ̀nà, èmi ni máa jẹ́ jánítọ̀ tó máa ṣílẹ̀kùn, ẹ̀ tó bá wù mí máa jẹ́ kó wọlé. Ah, nígbà tí wọ́n sọ pé èmi ò ní rọrùn wọ̀. Hey! Hey! Mo bá wo Pause and Ponder o. Adémọ́lá Ẹniọlá, ẹ máa gbọ́ ní Pause and Ponder ló wọ́ọ̀sì jù wà láì Jésù Kristi gan mọ̀. Ah, níwọ̀nba ẹ má yẹn tàn yìí, ta ló ní kò sí oyè rónkẹ́? Àwọn òní kò sí, àwọn òní òní wọ ọ̀run rí. Mi ò lè wo púpọ̀ o, torí mo ti sùn. Mo fi ọlọ́ba, mo ti sùn, mi ì lè wo, ṣùgbọ́n ní ìwọ̀nba 10 minutes tí mo kàn bóyá mo ṣé mo wò pé bí ìwọ̀nba díẹ̀ ṣà ní 10 minutes mo ṣe ní máa padà lọ wo ṣó yẹn látàárọ̀. Mi ìráyè, Ọlọ́run kò ṣàánú wa, mi ìráyè wàhálà. Mo dẹ̀ rẹ́rìn báyìí. Ibi tí mo gbé ti ṣe kiri, ibẹ̀ ní fóònù ló dágbére fáyé sí. Mo lọ bí mo ṣe jí nífẹ̀ẹ́ rẹ̀ báyìí tí mo lọ tọ̀ fóònù tí ó ti dúdú lọ, ó ti lọ pàmò, ó ti rẹ̀ bí ìtúnfi síná. Èmi ni cap èmi ni class captain. Àdé ọkùnrin láì ṣe obìnrin, àbí obìnrin ló wà lọ́dà kìíní yẹn ni? Ṣẹ́ni tó wà lọ́dà kìíní yẹn, ṣé èèpo ń lo fọ́ ṣe ń jà toróbìnrin ló yẹ kó máa ṣe bẹ́ẹ̀ yẹn o. Ah, ẹ̀yin ti Pause and Ponder, ẹ mójútó Pause and Ponder o. Ah, kò dáa rárá, kò dáa rárá. Ẹ̀yàn ṣe ẹdún náà ṣe ti wo Pause and Ponder yẹn ṣá. Ẹ̀yin tí n bá sọ pé ẹni tó send link yẹn sí mi, tí n bá ní kò ní rọrùn wọ̀, irú ẹni yẹn ṣó máa rọrùn wọ̀ ṣá? Torí gẹ́gẹ́ gẹ́gẹ́ mi ni mo jókòó, ẹ wá send link sí mi, ẹni kí n wo, ẹni kí n wo ṣó yìí pé màá fẹ́ rẹ́rìn pa. Ẹ jọ ẹ sàn ṣé fún yín kúlíkúlí, ẹ bá yẹ kúlíkúlí. Ah, eléyìí látàbí fún customer, ṣó o gbádùn?
Kúlíkù ìyá kọ́mọ ló lè ní ó láta lójú bá ń gbé fún kọ́sọ́mà yẹn. Ah, ó gbẹ, ó kìkì.
Àmọ́ bí ó ṣe.
Ó débẹ̀ ń rí wa ikú pa gàrí. Gbogbo wọn báyọ̀, inú wọn dùn gan-an torí wọ́n ti mọ̀ pé gàrí ọlọ́wọ́ síbi ọlọ́ọ̀ mi fi ṣe fọ́n mẹ́rin tẹnu, wọ́n máa ń mú dànù ni. Gàrí ẹ̀dẹ̀ ó máa fresh. Wọ́n ra ajá gàrí kí n fún àwọn èèyàn kọ́ gàrí ọlọ́wọ́ síbi máa ń fresh, ó máa bẹ́rẹ́. Wú gàrí wọ́n tó bá rí pé condition lè fún ẹ, wọ́n múlù gàrí kó ra bùsẹ̀gbẹ̀, má bomi sí i. Wọ́n bá bomi sínú gàrí, ó lè lọ ṣìmú jù, ṣùgbọ́n bó ṣe wà ẹ̀ bá ti mú sẹ́gbẹ̀ẹ́ kó wọ́n sẹ́nu, wàá jẹ́, wàá fi kúlíkúlí, wàá máa fi lò mọ́. Ó ní ta ń sọ gàrí ẹ̀ máa fine. No, lọ bù sínú ke, lọ mú ke white wá kó bù sínú ẹ̀wà. Gàrí ẹ̀ máa fresh o, ó dẹ̀ máa gbẹ. Ó bá ti ń jẹ, wàá máa fi kúlíkúlí lò.
Ẹ mo change méjì.
Kúlíkúlí tí máa gbé sí tòsí.
Àwọn kan kúrò.
Kílẹ̀ tó mọ́. Bó ṣe wà yìí, mo gbọ́dọ̀ gbé síbi tí máa fi lọ́lé ni, mo gbọ́dọ̀ gbé síta gbangba. Ṣé ẹ tẹ́ ẹ bá ti ní bá a mọ́mọ́ rí kúlíkúlí mi, tẹ́ ẹ bá ti ní àwọn òṣìṣẹ́ tẹ́ ẹ mọ̀ pé condition wọn ó critical. Lẹ́yìn òkè wọlé bá wọlé máníjà yẹn, ìyẹn máa ya ọgbẹ́ ìwé ń a máa kárí òlù. Èmi náà fún mi ò rí ohun tí ò ṣe jẹ. Ọ̀rọ̀ báyìí wọ́n ń jẹ mi lọ́la ní ìmọ̀ àṣẹ sẹ̀rẹ̀ ẹbí àbíkọ́ ìbá mi ra sign up fún mi ìfẹ́ mi red wine sign up yẹn ló máa àwọn sign up onígbò ńlá tútù méjì nínú àbíyẹ Sunday ọ̀rọ̀ má ti ṣọ́ọ̀ṣì dè. Mo wá ṣẹ̀ṣẹ̀ mi báyìí, wọ́n á máa gbé borun gbogbo ohun tó lọ lórí social media. Irú ọ̀la ẹ̀ máa ń ráyè. Mi ò ṣiṣẹ́, mi ò confirm owó, mi ò send láti àkáǹtì.
Gàrí yẹn náà ni.
Irú ẹ̀ ní dé wá.
Ẹjọ́ láti gàrí lẹ̀ kó kọjú sí ìjọ.
Ah, ẹ mà bí o gbọ́ ṣe wà ìkílẹ̀ bí wọ́n máa mu gàrí yẹn mọ́jú ni wọ́n máa mú tán máa lọ́lé. Ẹ wo gàrí ẹ bóyá fresh. Mi ò ṣeré o. Àwọn staff mi wọ́n máa mu gàrí yẹn, wọ́n po wọ́n máa mu gàrí mọ́jú ni. Ọlọ́run tí bọ̀dá àdìsá bá wá dé, ó máa ṣe ìdí gàrí ọ́fíìsì ẹ̀. Ẹ bá ń ṣe ìdí gàrí ọ́fíìsì ẹ̀ ṣàmà, ó máa ṣe ìdí gàrí. Ó bá ti rú gàrí báyìí, ah, á ṣe ìdí gàrí ọ́fíìsì ẹ̀, á gbé kúrò, á gbórí àwọn eléyìí síbẹ̀ torí òun gan náà lè mu gàrí lójú ohun. A máa mú un, máa bù sí báyìí. Ọ̀ ó gbẹ kú.
Blue yẹn àti there is another one tí ó jẹ́ kejì.
Ó kàn lẹ̀ ṣe ni.
Òkè méjì yẹn náà ni.
Tó o bá rí àwọn ìtáyé wọn dáa, àwọn ìyá táyé wọn dáa báyìí, àwọn ìyá tó ti tọ́jú ọmọ tó ń ṣe ọmọ, ojú alẹ́ wọn máa ń dùn gan. Ẹ̀yin ẹ jẹ́ ká tiẹ̀ sùn tọrọ fúnra wa. Ṣé rọ́ ni mo pa ni? Mi ò parọ́. Ayé tá a wà nísìn, ayé tá a wà nísìn, number one, ọ̀ràn yàn kan lèèyàn fi ń ṣọ̀rẹ́, ọ̀ràn yàn kan lèèyàn fi ń show love sí mi. Ẹni tó bá show love sí, ò bá show love sí ẹ, kí kálukú ní tiẹ̀ lọ́tọ̀. Ó yí Israẹli ni, ó yí kíní kan tent of Israel àbí kí tiẹ̀ ní sísá mi pè lánàá. Ẹ jẹ́ kí kálukú lọ́ ń lọ ẹ̀.
Èmi náà jìnnà.
Ali àbí kílò kílò Ali kílò porúkọ ẹ, ikú pa ẹ́. Ẹ jẹ́ ń block wèrè bíbá orí ẹ bàjẹ́. Ta ló ń àwọn.